Adúpẹ́ Ọlọ́run ọba, òun náà ní ọba tí ń bẹ ká tó máa bẹ, ń sì ń bẹ lónìí tó ní ká máa bẹ, à ń bẹ, à ń rọ̀ tó sọ pọ̀lọpọ̀ láti ìjẹ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ìgbọ̀njà kìyàmù. Èyí tí a ń fi rán ara létí ní òní, òun náà ní nípa ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù, à ń ti ń ṣẹlọ́run, ó ti pọ̀ jù, ó bú àyà, ó tóbi. A rí pé ní baba ńlá wa Ànábì Adam alayhi salatu wasalam, nígbà tó lọ́n fi sínú ọgbà àlùjánnà, ó ní kó jẹ kó mu gbogbo tí ń bá ń fẹ́, àyàfi igi ọyọ kan ṣoṣo, kó má súnmọ́. Kì í dẹ́gbẹ́ ní kó má jẹ, kó má súnmọ́. La taqraba, la taqraba, ó yàtọ̀ sí pé la ta'kula, ẹ má súnmọ́. Kì í dẹ́gbẹ́ ní ẹ má jẹ, ẹ má tẹ̀ súnmọ́ pátápátá. Àwọn asúnmọ́ wọn wá jẹ, ọlọ́wọ́ á sún àkàrẹ́ lẹ̀, ó wá fún ọ náà gbólóhùn, wọ́n wá lọ gbólóhùn, wọ́n tọrọ àforíjì, èyí tá ń pè ní tauba, àforíjì, wọ́n tọrọ àforíjì, Ọlọ́run ọba ti dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. Bọ́lọ́n ti fẹ́ràn wa tó àwa ọmọ Ádámọ̀, ó gbé aga, ó nífẹ̀ẹ́ wa, ó kún alẹ́. Inú tó kù lára wa ní pé ní alẹ́, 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 èyí ló fà á tí ẹ̀ṣẹ̀ fi pọ̀. Àwọn ẹ̀ṣẹ̀ yìí sì wẹ̀, ó ní tí máa ń bí, pàápàá jùlọ àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá èyí tá ń pè ní kàbáyì, ó ní tí máa ń bí, tí ń bí kò bójúmu, kò dáa. Ilé tí ń bí náà ní pé ní ìfòyà, ìbẹ̀rù àti kíjọ ó tòsí, èyí ti kan gbogbo àwọn Nàìjíríà lónìí. Ọlọ́ni daraba Allahu mathalan qaryatan kanat amina mutma'inna ya'tiha rizquha ragadan min kulli makanin fakafarat. Gbogbo nǹkan Ọlọ́run ti fún Nàìjíríà, kò sí tí ó ṣe fún wa tán. Àtóúnjẹ ni o, àtómi ni o, àti ibi tá a máa gbé, àtọpọlọ ní gbogbo rẹ̀ ló ti fún wa. Àwọn àtàkùn Ọlọ́run ọba, àwọn ń sẹ̀, àwọn èèyàn ń para wọn nítorí owó, ìṣekúṣe, kọkùnrin ọmọ ọbọkùnrin sùn, kóbìnrin náà ọmọ ọbọbìnrin sùn, ká máa lọ hóhò bí ẹran, ọtí, pípara ẹni, gbogbo rẹ̀ ló tàn. Ọlọ́ni zahara al-fasadu fil barri wal bahr, gbogbo bí kíbi náà ti ń ṣe Ọlọ́run ọba. Eléyìí ló fà á tá à ń ti ń jìyà, ìyà òsìlẹ̀ tán, àyàfi tá a bá padà sọ́dọ̀ Ọlọ́run ọba. Ọlọ́run ti sàdéhùn torí kò Ọlọ́run ọba yóò fi á sínú ibi táwa pẹ̀lú ń tá à ń ṣe, pẹ̀lú ìwà táwọn ìwà àbàjẹ́, àbòsí. Inna Allaha la yughayyiru ma biqawmin hatta yughayyiru ma bi anfusihim. Torí náà ńkọ́, kìí sàwọn olórí nìkan, àwa gángan táàjọ lórí tẹ bára bò sí. Olówó kan, àwọn gbẹ̀yìngbẹ̀yìn tó yí a ti kúrò ní gbọmọgbọmọ nísìn, gbọmọgbọmọ la mọ̀ ń pàtàkì àwọn kéékèèké, àwọn gbọmọ kéékèèké, gbẹ̀yìngbẹ̀yìn ló wà nísìn. A lọ rè gbé olówó kan kó tó di pé ní òun lọ wọ́n pè wọ́n tó ń pẹ́ là ń bọ̀, tọ́jú oúnjẹ tó dáa, tọ́jú owó iye báyìí, ọ̀ sì gbọ́dọ̀ lọ. Mùsùlùmí ni wọ́n, mùsùlùmí lọ náà, ó sì tọ́jú oúnjẹ, ó fi tí ó dáhùn sínú oúnjẹ náà káwọ̀ òsì mọ̀. Nígbà tí wọ́n jẹ oúnjẹ tán, gbogbo wọn náà bá ti tàkìtì, wọ́n bá ń tàkìtì, wọ́n bá kú, wọ́n sì bójú wọn. Nígbà tí wọ́n kú tán, ó ní ẹ bá ń sin ọdún báwò. Gbà tí wọ́n sí ojú wọn, méjì nù wọn ọmọ rẹ̀ bíbí inú rẹ̀ ni, méjì nù wọn ọmọ tó bí inú rẹ̀ ni. Kí ni ń ṣe á mùsùlùmí? Torí náà ìyà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní àyàfi tá a bá túbá. Oríṣiríṣi lọ́wọ́ ọgbọ́n tó jódodo ó wá tún wa nísìn ní Buhari, àwọn gbẹ̀yàngbẹ̀yàn tí wàá gbé Buhari nínú Àbújá nù, níbi ló wá tó kù. Torí náà ẹja fi pẹ̀lẹ́, ẹja túbá fọlọ́ ọba.